Ẹ̀yin èèyàn, ó lágbára. Oríṣiríṣi làwọn ṣáà máa rí ṣá ní Nàìjíríà wa yìí. Ẹ jọ, ẹ jẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ yín ná. Ẹ jọ, ṣé wọ́n ti gbé rice December tó ń pín ní last year December, ṣé wọ́n gbé dọ́dọ̀ yín? Ẹ̀yin tó bá dọ̀dọ̀ yín, ẹ jẹ́ kí n mọ̀ pé dọ̀dọ̀ yín o. Tí ó bá dọ̀dọ̀ yín, ẹ jẹ́ n wá gbé tọ̀dọ̀ mi fún yín, torí wọ́n pin kèmí náà. Nígbà tá a sọ yìí pé Nigeria government, pé àwọn Fúlàní ló fi Tinubu jẹ president, àwọn kan nírọ́ ni ẹ kíní kan igbá kan. Ṣé ẹ mọ̀ wípé, àbí kí n sọ wípé ṣẹ́yìn mọ̀ wípé December tó lọ yìí, tí ò tí tóṣù kan yìí, ṣé ẹ mọ̀ wípé Tinubu donate rice? Ṣé ẹ rí i pé a lot of rice, four trailer ní Tinubu donate lọ fún wọn nílẹ̀ Haúsá? Ẹ rí i pé ó yà mí lẹ́nu, mo rẹ́rìn. Ẹ jọ̀ọ́, ìgbà tí Tinubu wá sẹ́kọ̀ọ́ ní December, kí ló donate fún yín? Àbí gbà wo ló wá síbẹ̀? Kí ló fún yín? Ṣì ń gbá èkó fún yín? Ó wá lọ ń donate four trailer of rice fún wọn nílẹ̀ Haúsá, fún àwọn Fúlàní. Ẹ jọ̀ọ́, ṣé Fúlàní kọ́ ló fi jọba bẹ́ẹ̀ yẹn? Ẹ máa dé o, torí ìgbà tá à ń sọ yìí pé ẹni tá à ń sọ̀rọ̀ yìí, kò sí nǹkan kan tó lè ṣe, kò sí nǹkan kan tó lè ever ṣe bó ṣe wà yẹn, because àwọn yẹn ló ń control Tinubu. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Tá máa ń parọ́ fúnra wa nìkan ló kù. Àwọn Fúlàní, àwọn ló ń control Tinubu, àwọn níjọba wà lọ́wọ́ wọn. Báwo ló ṣe máa gbé gbogbo adúrò four trailer of rice kó lọ gbé fún àwọn ilẹ̀ Haúsá, àwọn Fúlàní, pé kán fi ṣe ọdún? Àwọn èèyàn tiẹ̀, àwọn èèyàn Yorùbá ẹ, àwọn ọmọ ò lè ṣèjì bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi sídìí ọmọ ẹlòmíràn. Àwọn èèyàn tiẹ̀ tán ní ẹ jẹ́ kí Tinubu ṣe, òun ló lè ṣe. Ẹ jọ, rice mélòó ló ń pín kàn yín? Rice mélòó ló ń pín kàn yín ní December? Ẹ wò ó, ẹ jẹ́ kó rí wa lọ pé nígbà tá à ń sọ fún yín pé wọ́n Nàìjíríà kankan ò sí ń bẹ̀, ẹ wá ń sọ yín pé ẹ wọ́n Nàìjíríà kíní kan, Nàìjíríà Tinubu lè ṣe kíní kan. Ṣé ó ti ṣe báyìí? Kí ni nǹkan tó yẹ kó ṣe tó pé rẹ̀ ní Tinubu tó jẹ́ ọmọ Yorùbá? Kí ló cost láti donate adúrú rice yẹn fún gbogbo àwọn èèyàn tó wà ní Èkó? Kó tiẹ̀ jẹ́ pé 5 kg of rice wọ́n fún ẹnì kọ̀ọ̀kan wọn. Kò fún yín ní ṣìngbá ẹ́, á tún wá máa gbá yín. Àwa ó wá lọ sílẹ̀ Haúsá, ó lọ ń donate four trailer of rice fún wọn. Àwọn yẹn wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Tinubu ṣe o, kíní kan igbá kan àwo kan o. Anyway, ẹ wo, tí bá ní kí n máa sọ ọ̀rọ̀ ẹ, ẹ wò pé òjíṣẹ́ wo ló tún gbé ẹ rí. In fact, mo ti fẹ́ sùn kí tó ní no, mo gbọ́dọ̀ wá sọ eléyìí síta. Ẹ ojú wa gbọ́dọ̀ rí, ẹnu wa gbọ́dọ̀ sọ. So bí mo ṣàṣe wá ní kí n gbé wá, kẹ́yìn náà wá wò ó, kẹ́ lè bá mọ̀ pé kò sí wọn Nàìjíríà kankan. Kí làwọn báwo làwọn Yorùbá ṣe máa ń pè é? Ìrẹ́jẹ ló wà Nàìjíríà. Ṣé ká sọ wípé àwọn Fúlàní, àwọn ilẹ̀ Haúsá ló dìbò fún Tinubu tó fi wọlé ni? Anyway, àwọn náà ló kúkú gbé síbẹ̀ náà, so àwọn yẹn náà ló máa kí. Ṣe gbogbo ẹ̀yin tẹ̀ ń forí fọ́lẹ̀, fitọ́ fitọ́ fọ́ ẹnu kiri wípé wọ́n Nàìjíríà, Tinubu lè ṣe ní pé kò lè ṣe nǹkan kan, ṣe ní pé ó kàn ẹ̀yin, kò kan ẹ̀yin kún Nàìjíríà. Àwọn Nàìjíríà gangan gangan, àwọn náà gbóúnjẹ fún yẹn. Ẹ má wò pé ẹnu mi, ẹ kí ló sọ látàrọ. Ẹ má worry, ẹ jẹ́ kí n sọ tẹnu mi, ẹ jẹ́ kí n sọ tẹnu mi. Ó jẹ́ ẹ ṣe rí pé gbogbo ẹ̀yin Yorùbá tẹ̀ wá lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Èkó, gbogbo ẹ̀yin tó wà ń side ibi iṣẹ́, mọ̀ wípé gbogbo yín ẹ kì í ṣe ọmọ Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà rere, àwọn náà lọ gbé rice fún four trailer. Adẹ́tù wa máa gba owó Èkó lọ́wọ́ yín. Ẹ̀dẹ̀ sùn síbẹ̀, gbogbo yín dẹ̀ sùn, ẹ̀dẹ̀ kọrí síbì kan náà. Ẹ̀yin náà wà lọ wo fídíò yìí. Ẹ má ní mo sọ̀rọ̀ bí ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀, ká sọ nǹkan tó wà nínú wa bọ́ta. Ẹ jẹ́ ká sọ reality, ká mọ kójú wa wise, kórí wa pé ká kọ́ sí pé àá àwa tá a jọ́ ọmọ Èkó, àwa tá a jẹ́ Yorùbá, ò pín nǹkan kan fún ọmọ Yorùbá yẹn kan. Òun á lọ ń gbé rice lọ sílẹ̀ Haúsá, four trailer, four trailer of rice tí ò ṣe kékeré. Ẹ wá jókòó síbẹ̀, ẹ jókòó síbẹ̀. Tó bá yá yín, ẹ máa orí yín máa pé. Ṣèbí ní ìsìn báyìí, wọ́n ti ń ta, wọ́n ti fẹ́ máa tẹ epo ní 1,200 per litre. Wọ́n á tún fún orí yín gbẹ. Tó bá tún di December, wọ́n á tún kó rice four trailer, wọ́n á tún ṣe kíni, wọ́n á tún kó lọ síbẹ̀. Wọ́n máa ń gba yẹn, wọ́n máa ń gba gbogbo owó tiyín lẹ́kọ̀ọ́, wọ́n máa ń kó lọ sílẹ̀ Haúsá, wọ́n máa fi ń ra nǹkan fún wọn. Wọ́n ń dúpẹ́ lọ́wọ́ wọ́n, fi ń kí wọn pé wọ́n kú ọdún. Ẹ̀yin ọmọ Èkó, kí náà fún yín? Kí ni Tinubu ṣe fún yín?
Ṣebí nǹkan tó ṣe fún yín náà ju yí pé ẹ kí owó epo wà mí, kí bọ́ọ̀sì kán reduce owó bọ́ọ̀sì, kán reduce transport tó ń reduce. Ẹ mọ iye àwọn tó kú lé lórí nígbà tó jọ̀nà ò dáa. Ẹ wọ́n á jókòó síbẹ̀, ẹ wọ́n á ṣe wọ́n Nàìjíríà. Ẹ yẹ́yẹ́ kó rí yín lọ pé ẹ wò wọ́n Nàìjíríà, wọ́n máa rún yín tán ni. Ẹ má worry, nígbà tẹ́ bá ń repo ní 1-2, ẹni ìwé àwọn àdúgbò kan ti máa rà ní 1-2. Ẹ jókòó síbẹ̀, ẹ má lẹ́jọ́ mi pọ̀, ẹ má bínú, because ó ká mi lára ni. Àdé pera wa ní wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, nígbà tí àwọn Fúlàní ń gba rice four trailer, tí àwọn ọmọ Yorùbá jókòó síbẹ̀ tọkàn tọkàn fọwọ́ para. Ẹ wọ́n Nàìjíríà náà. Èyí náà lọ wo fídíò yẹn, rí pé ẹ wò pé ẹ so bó ṣe jẹ́ náà nìyẹn. Ẹ àwọn ọmọ Nàìjíríà rere lọ fún rice yẹn. Ẹ̀yin ọmọ Nàìjíríà búburú, òun lẹ̀ fún rice, òun lẹ̀ gba rice yẹn. Ẹ má yà yín, ẹ má dìde, ká dìde, ká gbalẹ̀ wa, ká gba Yorùbá, ká gba Yorùbá nation wa kó kúrò ńbẹ̀, ká kúrò, ká bọ́ lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá ìjọba, àwọn ìjọba má jẹ́ ká ní, àwọn ìjọba tó máa máa fún ní kún egun, àwọn ìjọba tó máa máa fún ní kún ẹ̀jẹ̀. Ẹ̀yin náà wá lọ wọ̀, ẹ wá gbọ́ nǹkan tó ń sọ. Thank you for kinní kan kinní kan yẹn, President Tinubu, thank you for kinní kan. Ó yẹ ẹ̀yin náà wá lọ wò, ẹ wá lọ wò.
President Bola Ahmed Tinubu for deeming it fit to give all the members of the House of Representatives palliative grains. So here you have two trailers of rice. Here is another one. There is two trailers of rice here. This is 400 bags. Can you see the rest? All in all, we have four trailer load of rice. That is 600. That is 6 times 4, 2,400 bags of rice.
Thank you, my father. Alhaji, in case you're watching, God bless you. Now, the special assistant to the president on social media also confirmed it. So this is not a warning, warning something. That is on Segun Dada. He said that each rep member got rice worth 100 million naira to distribute in each of their constituencies, and that each senator got rice worth 200 million naira. Ah, let me repeat myself. Did you hear that? 200 million naira worth of rice. Now, knowing how things work in Nigeria, they will always give them the option of either getting the rice or taking the money to buy the rice. Again, I am asking you, something did you get your rice? Eh? Because with that 200 million naira that each senator received, they are supposed to be able to give out six trucks of rice, at least six trucks of rice. Then, and each truck can take between 1,000 to 1,200 bags of the 25 kg bags of rice. Don't forget that each state has three senators. You have three senators in your state. That is already more than 20,000 bags of rice right there. In addition to three senators, each state has at least five House of Rep members. Some of you have 12, some of you have 16. Lagos, Kano, they have 24 each. And each of these House of Rep members should be able to get you about 3,000 bags of rice, or even more than three, like 3,006 bags of rice. Again, another member of parliament confirmed it. Oh, this is Uncle Oluwole Oke. He confirmed this on Twitter. He wrote on social media that they got rice worth 100 million. But imagine my shock, hey Father, that despite the confirmation by the presidency, some senators are there saying that it's a lie, that they did not get anything from the president. Ah, oh, don't beg, hey, don't beg, don't beg me. It shocked me. Ah, ah. How can elderly people be lying? What are we supposed to? Ẹsẹ̀ ń parọ́. Even if you want to thief, ah, my fathers, Christmas gift is off limit. Abomination. Eh, walele. Ah, ah. Even armed robbers do giveaways during Christmas. So you are, what happened to your conscience? How do you sleep at night? You better visit your lawmakers or tag them online. But that's how they can how many bags of rice did he give out? 2,500. You don't mean it. Ah, but that's Sadiq. Even you, you did not even give us half of what Tinubu gave you or paid you to buy. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Lẹ́yìn Mùsùlùmí òdodo, what happened to you? By the way, thank you so much to the president, Mr. President, Freedom, Freedom, we are grateful. We did not know that you gave us rice. If not for this man that made video, how were we supposed to know? Many of them are saying that they are the ones giving us rice. We didn't know it's coming from you. Thank you. Yọ̀dà fún yín tí ó pọ̀. Àmọ́ ṣùgbọ́n, but Mr. President, next time that you are sending us something, you need to be telling us that you are sending us something through this lawmaker. So because as you can see, they did not want us to know. They want to spend.
The money that is meant for our rice amongst themselves. Once ìbẹ̀rù Ọlọ́run, they are already releasing press statement that it's a lie. Mr. President, please come out. Come out and say something. Àwọn àgbàlagbà olè. I'm not abusing you, by the way, my father. In case you are watching, you know me, very respectful somebody. Who am I? It's just that this year, we no go gree for anybody. Christmas is over, but we want our rice.